Olá, eu sou o Otumbá Exu Bamim, Awo Ifá Dahunsi Obemo, Baba Carlos de Exu, Arabá Ibilé Exu, sacerdote do Axé Opobaru. E você está aqui na nossa página, na página do Axé Opobaru. Olha, a gente tem uma playlist legal e que você pode saber tudo sobre orixá. Essa playlist você vê aqui no cantinho superior. E aí você clica lá e você vai ver todos os nossos vídeos. Olha, se você está aqui é porque você curte a nossa página. Se não curte ainda, chegou a hora de se inscrever, de curtir e de apertar os sininhos para notificação. Sabe para quê? Para o YouTube te avisar quando a gente tem vídeos novos. E olha, aqui na nossa página nós temos vídeos novos todos os dias. Você não perde por se inscrever, mas tem que deixar o seu like, né? Bom, se você tá vendo aí que eu tô com o xequerê na mão, é porque me deu vontade de cantar. E no vídeo de hoje nós vamos cantar Rum de Odé. Espero que vocês gostem, viu? Deixa aí os seus comentários. Até daqui a pouco. Awakọṣẹ, awakọmu, awakọlọṣẹ ibà hin. Òsì onílẹ̀ àga òsì lẹ́rìbó àkèrán sí orílẹ̀ wo àga òsì lẹ́rìbó àkèrán. Òsì orílẹ̀ àga òsì lẹ́rìbó àkèrán òsì orílẹ̀ wo àga òsì lẹ́rìbó àkèrán òsì orílẹ̀ àga òsì lẹ́rìbó àkèrán òsì orílẹ̀ wo àga òsì lẹ́rìbó àkèrán. Pakọtọrun ọdẹ ìrọ̀ ajá jìnyẹlé irú ọdẹ ọdẹ rọ ajá jìnyẹlé pakọtọrun ọdẹ ìrọ̀ ajá jìnyẹlé oró ọdẹ ọdẹ yọ ajá jìnyẹlé pakọtọrun ọdẹ yọ ajá jìnyẹlé oró ọdẹ ọdẹ rọ ajá jìnyẹlé pakọtọrun ọdẹ yọ ajá jìnyẹlé yòrò ọdẹ ọdẹ rọ ajá jìnyẹlé. Ọ̀pá ọ̀ka bẹ̀rùnjá, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá òkè, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá òkè, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá òkè, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá òkè, ọ̀pá ọ̀ka bẹ̀rùjá. Olówó ìpẹ̀rin ọdẹ, ìpẹ̀rin ọdẹ wò ní pàbó. Òde àrólè kọmọ rẹ̀ kọ kọmọ rẹ̀ kún wa. Ìpẹ̀rin ọdẹ wò ní pàbó, ìpẹ̀rin ọdẹ wò ní pàbó. Olówó ìpẹ̀rin ọdẹ, ìpẹ̀rin ọdẹ wò ní pàbó. Òde àrólè kọmọ rẹ̀ kọ kọmọ rẹ̀ kún wa. Ìpẹ̀rin ọdẹ onípàbó, ìpẹ̀rin ọdẹ onípàbó, ìpẹ̀rin ọdẹ onípàbó, ìpẹ̀rin ọdẹ onípàbó. Àrólè ọlọ́kọ̀kọ́ ẹyẹ ìrẹ́ òde àrólè Ọlọ́kọ̀kọ́ ẹyẹ ire. Àròlé onísàmbò ọlọ́kọ̀kọ́ ẹyẹ ire. Àròlé ọlọ́kọ̀kọ́ ẹyẹ ire. Àròlé onípapò ọlọ́kọ̀kọ́ ẹyẹ ire. Àròlé ọlọ́kọ̀kọ́ ẹyẹ ire. Àròlé onípapò ọlọ́kọ̀kọ́ ẹyẹ ire. Ọdẹ bami samunya, awoyo aebe. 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 Ọmọrọdẹ uni, ọmọrọdẹ uni, ehuni uni kò ṣe báṣire o, Olúwayé bá mi o. Ọmọrọdẹ uni, ọmọrọdẹ uni, ehuni uni kò ṣe báṣire o, Olúwayé bá mi o. Olúwayé bá mi ṣẹ̀ṣẹ̀, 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 Olúwayé bá mi o. Ekini ọdẹ koke, ekini ọdẹ kewo. Baira wera ile ogewo, kini ọdẹ koke wowo. Ekini ọdẹ koke, ekini ọdẹ kewo. Baira wera ire ogewo, kini ọdẹ koke wowo. Kini ọdẹ koke wo, kini ọdẹ koke wo, kini ọdẹ koke wo, kini ọdẹ koke wo, kini ọdẹ koke, kini ọdẹ koewo. Baira wera ire ogewo, kini ọdẹ koke wo, kini ọdẹ koke wo, kini ọdẹ koke wo, kini ọdẹ koke, kini ọdẹ kewo. Baira wera ire ogewo, kini ọdẹ koke wo. Àròlé wo ní Sambo, o kibambo ọdẹ. Àròlé wo ní Sambo olúwo, kibambo ọdẹ. Àròlé wo ní Papo, o kibambo ọdẹ. Àròlé wo ní Sambo olúwo, kibambo ọdẹ. Àròlé wo ní Sambo, kibambo ọdẹ. Àròlé oní Sambo olúwo, kibambo ọdẹ. Àròlé oní Sambo, kibambo ọdẹ. Àròlé oní Sambo olúwo, kibambo ọdẹ. Àròlé oní Sambo, àròlé koko ní jẹjẹ. Uni uni olórí pe o, àròlé koko ní jẹjẹ. Àròlé oní Sambo, kò ní jẹjẹ. Uni uni olórí pe o, àròlé koko ní jẹjẹ. Àròlé oní Sambo, àròlé koko ní jẹjẹ. Uni uni olórí pe o, àròlé koko ní jẹjẹ. Ọdẹ ní táyà finifini, olówó, ọdẹ ní táyà finifini, òkè odò. Ọdẹ ní táyà finifini, olówó, ọdẹ ní táyà finifini, òkè odò. Ọdẹ ní táyà finifini, Olówó ọdẹ ní tàyà finifini. Òkè odò ọdẹ ní tàyà finifini. Olówó ọdẹ ní tàyà finifini. Òkè odò. Ajari mori o, atakola fún balaja. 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 Ara wara ọdẹ yìí, ọdẹ yìí jojo. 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 Kọmọrẹkọ kọmú ọdẹ ajare, kọmú yanya. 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 Kọmọrẹkọ kọmú igbó ajare, kọmú yanya. Kọmọrẹkọ kọmú igbó ajare, kọmú yanya. Kọmọrẹkọ kọmú ọdẹ ajare, kọmú yanya. Ọmọ ṣèkùté kọmọ nílé wọn àjò, ó mú yányá. Kọmọ ṣèkùté kọmọ nílé wọn àjò, ọmú yányá. Ọmọ ṣèkùté kọmọ nílé wọn àjò, ó mú yányá. Ọmọ ṣèkùté kọmọ nílé wọn àjò, ọmú yányá. Ọmọ ṣèkùté kọmọ nílé wọn àjò, ó mú yányá. Ọmọ ṣèkùté kọmọ nílé wọn àjò, ọmú yányá. Ọmọ ṣèkùté kọmọ nílé wọn àjò, ó mú yányá. Ọmọ ṣèkùté kọmọ nílé wọn àjò, ọmú yányá. Eu ọdẹ mo ọfẹrẹ láwèjò, oya dá kàkà. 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 Ọmọrọdẹ ọdẹrọ ajajin ele. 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 Fé em fé laça la ossa, bí Osun ayé àkèrán. Fé em fé laça la ossa, bí Osun ayé. Fé em fé laça la ossa, bí Osun ayé àkèrán. Fé em fé laça la ossa, bí Osun ayé. Fé em fé laça la ossa, bí Osun ayé àkèrán. Fé em fé laça la ossa, bí Osun ayé. Fé em fé laça la ossa, bí Osun ayé àkèrán. Fé em fé laça la ossa, bí Osun ayé. Ayé orun aya Benambo, ayé o, ayé o, ayé orun aya. Ayé orun aya onípapò, ayé o, ayé o, ayé orun aya. Ayé orun aya Benambo, ayé o, ayé o, ayé orun aya. Ayé orun aya onípapò, ayé o, ayé o, ayé orun aya. Ayé orun aya Benambo, ayé o, ayé o, ayé orun aya. Beni beni xé wodé wo, beni beni xé. Akọfa um aṣọ kún farẹrẹ, beni beni xé ọdẹ wo. Beni beni xé ọdẹ wo, beni beni xé. Akọfa um aṣọ kún farẹrẹ, beni beni xé ọdẹ wo. Beni beni xé ọdẹ wo, beni beni xé. Akọfa um aṣọ kún farẹrẹ, beni beni xé ọdẹ wo, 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 beni beni xé. Akọfa um aṣọ kún farẹrẹ, beni beni xé ọdẹ wo, beni beni xé ọdẹ wo. Ọdẹ finifini, ọdẹ finifini, ọba kan ṣoṣo ọdẹ. Ọdẹ finifini, ọba kan ṣoṣo ọdẹ. Ọdẹ finifini, ọdẹ finifini, ọdẹ finifini, ọba kan ṣoṣo ọdẹ. Ọdẹ finifini, ọdẹ kan ṣoṣo ọdẹ. Ọdẹ finifini, ọdẹ finifini, ọdẹ finifini, ọba kan ṣoṣo ọdẹ. Ọdẹ finifini, ọba kan ṣoṣo ọdẹ. Ọdẹ finifini. Ọdẹ miru, ọdẹ miru, ọdẹ ọmọ rẹ mi. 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 Ọdẹ ṣẹṣẹ erin ẹran rẹ. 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 Ọdẹ ṣẹṣẹ erin ẹran rẹ.
Ọdẹ xexé, erinheira uré. Ọdẹ xexé, erinheira uré. Ọdẹ xexé, erinheira uré. Ọdẹ xexé, erinheira uré. Ọdẹ oníjà tafairã, tafairã. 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 Ọba Keture, aráyé ìjọ ilé. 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 Ọba Ibo tafara ọdẹ àwa nílé bobo ṣẹketu. Ọba Ibo, Ọba Ibo tafara ọdẹ àwa nílé bobo ṣẹketu. Ọba Ibo, Ọba Ibo bobo ṣẹketu. Ọba Ibo, àwa Ibo bobo ṣẹketu. Àwa Ibo. Olha, espero que vocês tenham gostado do vídeo e gostado também das cantigas. Esses orins são cantados no Axé Opobaru, Ẹ̀sìn Ìbílẹ̀ Orixá Oió, né? E a gente não tá aqui para ensinar ninguém, para somar. Espero que tenha contribuído com vocês. Se gostaram do vídeo, deixa o like, viu? E não se inscreve, não se esquece não de se inscrever aqui no canal, porque o seu like, a sua inscrição é o que fortalece e nos dá vontade de fazer mais e muito mais. Eu sou Babá Carlos Costa de Exu, Babalorixá Olori Ebé do Axé Opobaru. Beijo. Tchau, tchau.